Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Damlog bọ̀rọ̀ jẹ́ o, Damlog.
Wùmí part two, Wùmí part two la wà yìí, Wùmí part two.
Wùnmí original Eléyìí o.
Transformer. Ah.
Ẹ̀rù Wùnmí tí wàá ń bà mí báyìí o. Ọlọ́run ṣe mo ti dàgbà, mi ní ìdíyàwó.
Wùmí part two lélẹ̀, Wùmí part two lélẹ̀ yìí o.
Mi ní jẹ́ káwọn ọmọ mi débi Wùnmí.
Ah, in fact.
Damlog, ah, mo ní Damlog Kidbot, ṣé wò sọ̀rọ̀ ni? Kí ló tí wò sọ̀rọ̀ látàárọ̀?
Ah, ẹ káàárọ̀, ẹ káàsán. Mo ń gbọ́ gbogbo mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ because ó rùn létí èèyàn ni, because anytime there is evidence àbí anything tangible to work with, àwọn kan máa jáde from nowhere and wọ́n máa bàjẹ́. Á dàbí ẹni pé èèyàn ò ṣiṣẹ́. It happened ní time Yomi and Supreme too. Some people will ṣáà, wọ́n ṣáà máa dìde náà ní láti máa ba nǹkan téèyàn kí wọ́n fi ṣiṣẹ́, kí wọ́n focus lé lórí. Now, kí ni X ní ṣe pẹ̀lú story eléyìí tó ṣẹlẹ̀ lánàá sí? Kí ni X wá ń ṣe ní orí platform wọn lánàá? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, like initially, wọ́n ní AI ni. Eventually, ó di pé mi ni, àmọ́ ṣá mò ń try láti correct ẹ ni. How did you you know báwo ló ṣe máa correct bàbá àgbàlagbà pẹ̀lú kì í gbọ́ràn, tó kàn sọ̀rọ̀ sí anyhow, tó ń bá sọ̀rọ̀ anyhow? Báwo ni irú bàbá yẹn ṣe fẹ́ free láti inú ìgbèkùn tí wọ́n ní bàbá wà náà ni bàbá ṣì wà? But the problem is, mi ò sure bóyá bàbá fẹ́ fi inú ìgbèkùn yẹn sílẹ̀. Àwọn ìgbèkùn kan wà tó jẹ́ pé wọ́n ń Ẹ ti understand?
Permanent ni.
And nǹkan kan ò tí ì yé mi, and that is, kí ló dé tó jẹ́ pé àwọn ẹ̀gbọ́n àtàbúrò orí ìlà ni bàbá ní? Ṣé kò séèyàn gidi nínú family bàbá lọ́ba ni? Ṣé àwọn kò sẹ́ni wọn ní family rárá tó lè tó jẹ́ pé ó lè dúró bí ẹ̀gbọ́n bàbá àbí tó jẹ́ ọmọ? Ṣé sórí bàbá ní ìdílé bàbá ti bẹ̀rẹ̀ ni?
Ìwà wọn ò dá ní, ìwà wọn bàbá gan ò dá fún ara ẹ̀.
Because I still don't understand.
Ìwà wọn ò dá ní ẹbí nìyẹn.
Kid Boss, ṣé mo lè dá yín lóhùn?
Ẹ dáhùn.
Ah, Kid Boss, ẹ̀yin fúnra yín lèsì náà, ẹ lèsì sí ìbéèrè tẹ́ ń béèrè yìí náà. Ìṣe ilé ló máa ń gbẹ̀yàn dé ìta ní Yorùbá sọ. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ìṣe ilé ló ń gbé ní dèta. Ṣé ìwà tí Jòsí wù yẹn, ṣé ó lè jẹ́ kí family dá sí? Ṣé ìwà tí Jòsí wù yẹn, ṣé yóò mọ̀ pé irú ìwà yẹn ni Jòsí wù nínú ilé? Ẹ̀yin ò gbọ́ tuntun ọlọ́fìyàwó ẹ̀ ń pa. Ẹ̀yin ò gbọ́ nínú voice note yẹn tí ìyàwó ẹ̀ sọ pé ìyá ẹ̀ náà wá, ìyá ẹ̀ bá sọ̀rọ̀ nípa ẹgbẹ́rẹ́ tí àlè ẹgbẹ́ lọ sí. Ó ló tún ó sọ̀rọ̀ sí ìyá ẹ̀ ṣàkàṣàkà. Àá, ẹ ti ní èsì sí ọ̀rọ̀ tẹ́ ń béèrè, ẹ kò nídìí láti béèrè.
Because mo ẹ mọ̀ lórí bí náà mo ti béèrè rí pé ṣé kò sí bá ṣe lè trace ìdílé tí bàbá yẹn ti wá. There's something wrong about bàbá that we people, we don't wò kíní yẹn dẹ̀ ó ti ń di generational issue yẹn, but there's no problem. Problem tí wọ́n nìyẹn. Now, àwa tá à ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, bọ̀dá Lagata, thank you very much. Mo rí gbogbo nǹkan tẹ́ ṣe lánàá. In fact, it was exhausted láti àárọ̀ dalẹ́. Gbogbo báwọn èèyàn tó ṣe fẹ́ máa béèrè question, wọ́n ní láti já wọn sílẹ̀ ni. Thank you. Nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ sí ni pé tẹ bá ní truth yín, ó dà pé Mr. Seyi máa ti sọ, ẹ má hesitate. Two things you can do for me is either kẹ remain silent, kẹ má bẹ gẹ́gẹ́ bẹ ṣe promise, kẹ má bá wọn sọ̀rọ̀ mọ́, or kẹ jáde tán. But tẹ bá jáde tán, irú àwọn èèyàn yìí, aláìní làákàyè ni wọ́n. Báwo lo ní làákàyè ṣe fẹ́ wá ṣàlàyé ọ̀rọ̀ fún ẹni tí ò ní làákàyè, tó máa wá mú gbogbo nǹkan tó ní, tó ti ní lọ́kàn, tó máa parẹ́ kúrò lọ́kàn ẹ̀? That is the problem now, because you keep talking, keep talking, and they will just be wasting our time. So èmi mo support yín bẹ́ẹ̀ ṣe sọ pé you are not going to ask questions, answer questions or talk more about it again. Now, it is obvious that ẹlẹ́yẹ everybody ó ń jáde every day, and I'm liking it. Ẹlẹ́yẹ everybody ń jáde. Kò sí bí wọ́n ṣe ṣe tó wọn ọ̀pọ̀ tó wà. Gbogbo critical thinking tí wọ́n ń think, wọn ò ríro tó wà.
Critical nonsense.
Nonsense. Wọn ò pọ̀ tó wà. A ti ń rí wọn sìn, wọ́n ti ń ṣẹ́rí, wọ́n ti kóra wọn jọ síbì kan, wọ́n ti ń yọ́ ẹ̀hẹ̀, wọ́n ti ń yọ́ jò. So, and it is very good ká máa ṣe lọ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ dúró, kó dúró tán. But like I said, for every justice seeker, there are plenty fake accounts, and your second or third account is fake, nítorí pé ẹyọ kan wà fún ìgbésùbú, ẹyọ kan wà fún ìgbédìde. We need to be very, very careful.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa lọ sórí ti lórí àkáǹtì tàwọn yẹn náà, tẹ máa lọ máa ba Làgàtà jẹ́, tẹ máa wá sọ́dọ̀ Làgàtà ọ̀ olórí ẹbí, tẹ máa fi another account bàjẹ́. Ọlọ́run rí oníkálukú. So àwa náà ṣe là ṣe ń ṣera wa, I know, but as it is, ojú ojú ńlá everyday, and mo mọ̀ pé very soon gbogbo nǹkan tá à ń wá a máa rí. Thank you, Mr. Lati. Thank you, everyone.
Labi, are you there? Prince Labi, Ayaba, Ayaba.
Ẹbí ní sẹ́, ẹ káàárọ̀ sà, ẹ dẹ̀ kú oríire àná lórúkọ Jésù. Lọ́lá Ọlọ́run àní fi yín ṣàwátì lórí TikTok yìí, ọlá yín máa máa lọ síwájú. Èmi ò ní nǹkan tèmi fẹ́ sọ o.
Àmín Jésù.
Kò dẹ̀ sí èyí tó kàn mí. Igbá ńlá dogi wọn àti ẹ̀sọ́ díẹ̀ kẹ́ dákẹ́ àtẹlẹ́nu rọ kókókókókókó, igbá ńlá dogi wọn. Nǹkan tí wọ́n jẹ, àwọn tó jẹ gbì náà ní kọ́kú gbì. Ọba àmúkọ́ fún fọ́tí, ọba àmúkọ́ gba lójúmọ́ bẹ́ẹ̀ kó bọ́ síta kó nírọ́ ni alala ńláńlá kò kàn mí. Oyún wèrè odò kò ná mi ní sísì, kò dẹ̀ ná mi kólóbó. As long as táyé mi bá ti ń lọ síwájú, tí mo ti ń gbé nǹkan rere ṣe, ẹ̀hẹ́n, kí lọ síwájú dẹ̀ máa bá gbogbo àwọn tó wà ní orí bíbí báyìí, all the commenters, olórí ẹbí pátápátá, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín. Táyé wa bá ti ń lọ síwájú, tá à ń gbé nǹkan re ṣe, tínú dẹ̀ ń bí wọn, inú máa máa bí wọn náà, inú máa máa bá wọn ọ̀tá wa ni. So Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wa. Nǹkan ò ní ṣe wá, kò ní ṣẹ̀mí wa, àwọn ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Iwájú iwájú lọ́lá wa dẹ̀ máa máa ré sí lágbára Ọlọ́run. Olórí ẹbí, inú mi dùn lánàá fún ipa ribiribi tẹ́ ń kó lórí Justice for Mohbad. Táwọn èèyàn bá tiẹ̀ fi mọ̀ yín, táwọn yẹn, àwọn tọ́lọ́run ti pa wọ́n tì bí aṣọ tó ti gbó tí wọ́n fi mọ̀ yín, Ọlọ́run fi mọ̀ yín náà. Ẹ̀yin ẹ wo ipa tẹ́ ẹ kó. Àwọn náà ní pé àwọn kọ́ wọ́n ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó mọ̀ pé ẹ fi ipá kan bọ̀ kan nínú ẹ gbogbo nǹkan tẹ́ ń ṣe, ó dẹ̀ ń bí àwa tá a nífẹ̀ẹ́ yín, àwa tá a nífẹ̀ẹ́ yín, àwa mọ ń rírí tẹ́ ẹ ṣe, ipa tẹ́ ẹ kó. Àti Facebook lèmi ti mọ̀ yín, ẹ dẹ̀ kí ń dalẹ̀. Ẹ máa ń nà tán ni. Ẹ dẹ̀ kí ń sọ pé báyìí kọ́ ló ṣe rí, bó bá ṣe rí lẹ ṣe máa ń sọ. Olórí ẹbí láti snẹ́, bàbá àtọ́dá snẹ́ ẹ, ògo àgbáyé, ògo tó ju ògo lọ lágbára Ọlọ́run. Iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí yín á máa re sí. Òkè òkè lẹ́ ò máa lọ, ẹ̀ nírelẹ̀. Àtọ́dá snẹ́, mo ṣe báyìí ẹ̀yin àti Làgàtà, I'm so proud of you because àná yẹn báyìí mo kàn ń wo pé ẹ́ ògo ògo táyé ń wárí fún ni ẹ̀yin méjèèjì lágbára Ọlọ́run. Ògo yín ò ní wọ mi lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àti gbogbo wa, iwájú iwájú la máa máa lọ. Ẹ ṣé gan, mo mọ rírì yín. Thank you very much.
Thank you. Thank you, thank you, thank you. Prince Labi again. Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ láàrin Deborah. Ẹhẹ́, ẹ jẹ́ n play kínní tí wọ́n tún send sí mi.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tó bẹ nílùú UK, ẹ kíyè sára fáwọn mọ̀lẹ́bí méjèèjì yìí o. Nkechi Ere àtọkọ rẹ̀ tí ń ṣe Ayọ̀dèjì Kẹ́hìndé. Mo ṣe tún wá gbọ́ pé wọ́n ní ẹ̀ka káàkiri, wọ́n bẹ l'Amẹ́ríkà, kódà wọ́n bẹ ní Yúróòpù. Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú UK, ẹ sọnù ká ẹ má bàa sọnù. COS, Certificate of Sponsorship, ni wọ́n fi ń lu àwọn èèyàn ní jìbìtì. Ọmọ jẹ pẹ́yìn lọ̀rọ̀ yóò padà tún wá já sí inú jáde gbàjarè sígboro. Tẹ́ ẹ bá lè kẹ́fín àwọn méjèèjì àwòrán tẹ́ wò yìí, ẹ tètè sọ fáwọn ìjọba, torí àwọn Yorùbá ní màkànmákan lóye nǹkan. Àwọn tí wọ́n lù ú jìbìtì náà mọ̀ pé wọ́n lù wọ́n jìbìtì. Ẹgbẹ́ tó túmọ̀ rẹ̀ lédè òyìnbó, elédè fìrìfìtì, ọ̀yá bá ń gbé náà sígboro.
I need
To talk about an heartless woman to the core who has been scamming people way back 2021 till this moment. Her name is Nkechiere Victoria, and she's married to Ayodeji Koinde, the son of Professor Kehinde from the Department of English, University of Ibadan. No wonder they say birds of the same feather flocks together. Nkechiere came to the UK.
Ta ló ń jẹ́ Nkechi Èrè? Kò kàn mí. Ìyẹn ò kàn mí rárá.
Àti rí sẹ́ wọ́n lè máa rìn gbèrègbèrè káàkiri bíi tẹ́lẹ̀ mọ́ o.
Wọ́n rìn gbèrègbèrè.
Ibi tọ́rọ̀ ilé dé gan, mò ń rò bóyá kí n gba security fún wọn kó wá dúró sílé bẹ́ẹ̀ ibi tó le dé gan pàápàá nìyẹn.
Amó tank ló yẹ kó gbé. Amó tank ló yẹ kó gbé sí wọn.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ máa níṣẹ́ tó pọ̀ láti ṣe, ẹ jọ̀ọ́ mà.
Lagata, tó bá wà níbí báyìí, mo fẹ́ kó máa gbọ́. Mo rí i pé òun sọ wípé ẹ mi ò fẹ́ wá fún bàbá, mi ì lè drag bàbá, mi ò lè ṣe gbá fún bàbá. Sórí irọ́ lòun ṣe ń pa àwọn people yìí. Wàá rí i pé bí èmi gan ṣe ju tiwọ́ lọ wípé èmi náà ò fẹ́ drag bàbá yẹn, but they will drag you to the extent of pé ìwọ gan ò ní hesitate láti drag anybody. Wọn ò ṣàánú àwọn eléyìí, ò bẹ́ ṣeré rárá, wọn ò bẹ́ mú léré. Ẹ ìwọ tó ṣe sọ pé mi ì fẹ́ bú bàbá, mi ì fẹ́ bú bàbá Mohbad, mi ì fẹ́ bú bàbá Mohbad, wo bí wọ́n sì máa drag ẹ débi pé bàbá Mohbad gan drag ẹ náà. Ìkọ̀ tó wáyé pé bàbá Mohbad ò drag ẹ, ìjẹta tí bàbá Mohbad jáde, ó yẹ kí bàbá Mohbad address ẹ pé à àní sẹ́ tó bá pè mí ní bàbá Mohbad, àwọn nǹkan tèmi máa máa ṣe lórí ìkànnì nìyẹn. Tí n bá rí irú yín tẹ́ fẹ́ jà báyìí, màá ti sáré bẹ́ sáàrin yín, màá ti sọ pé ẹ̀yin méjèèjì, ọmọ mi lẹ́yìn méjèèjì, ẹ má bára yín jà, ẹ má jà nítorí ọ̀rọ̀ mi, ẹ má jẹ́ kí tó bá yẹ pé ojú ń ti bàbá Mohbad ìyẹn, tó bá yẹ pé wọ́n ní tìjú, torí a ní tìjú jura wa lọ. Bẹ́ẹ̀ irú eléyìí náà sórí pé bàbá Mohbad gangan ló ń ṣèdí ẹ lórí show níjẹta tí bàbá Mohbad wá, tí wọ́n dọ́rọ̀ yẹn lẹ̀ lọ́dọ̀ bàbá Mohbad. Bàbá Mohbad gan ti jù ẹ́ sí bully already. Bàbá Mohbad ti jù ẹ́ sí bully already. Wọ́n lọ́wọ́ response tí bàbá Mohbad respond lórí ọ̀rọ̀ yẹn gbà tí wọ́n dálẹ̀ bàbá yẹn mi yẹn ló jẹ́ kémi gan wá wò pé bàbá Mohbad máa ń wo gbogbo show. Bàbá Mohbad ó máa ń wo gbogbo show. Tí ò bá wò through mi direct, ó máa wò through àwọn tí wọ́n ń stream, tó ń stream wa, ó máa lọ gọ sórí péèjì kan níbẹ̀. Bàbá Mohbad, ìkan tó yẹ kó ṣe kọ́rọ̀ ìtòdì bó ṣe rí nìyẹn, kó bẹ́ sáàrin gbogbo wa pé ẹ̀yin ọmọ yìí, èmi ni mo, èmi lẹ̀ ń jà fún, wá ìtẹ́ fi ń bára yín jà, ẹ mọ gbogbo òní wà messed up báyìí, because òun gangan gangan ló wá ń ju àwọn èèyàn sí bully, ló ń jẹ́ kó máa bully àwọn èèyàn. Òun gan ló jẹ́ kí wọ́n bully.
Uncle
Yes.
Bàbá tó yẹ pé baby ní láàrin àwọn tẹ̀ ń sọ̀rọ̀ ìpa ẹ̀, báwo ló ṣe fẹ́ hùwà bàbá?
Oh God, abiru keyboard wo tún ilé tún ti já mi sí o tún jẹ́
No, ẹ jẹ́ àbí ṣẹ́ẹ̀rí wọ́n ṣe ń sọ pé kì í gbọ́ràn ní bí ẹni tó ń bọ́mọ àná sọ̀rọ̀. Ṣé yẹn láwá jáde lásọ pé òun fẹ́ bàbá kò sí nípò bàbá náà? Àwa gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí ilẹ̀ ń pe bàbá bàbá. They don't see him like that, and that's the truth.
Àpọ́nlé ta dẹ̀ fún yẹn dẹ̀ ló kọ̀ sí ògbéré, àpọ́nlé tó dẹ̀ fún yẹn náà ló kọ̀ sí ògbéré ló fi ń ṣe bí bọ́ọ̀sì lára rẹ̀ everybody.
Ẹ ti get.
Abiru keyboard wo lélẹ̀ báyìí wọ lọ́hùn.
Uncle wọ mi ò ṣe òótọ́ mò ń sọ náà. Ẹ báwo lọmọdé ṣe fẹ́ ṣe bí àgbà? Báwo ni ẹsẹ̀ ṣe fẹ́
Ẹ sọ pé odindi àgbàlagbò kì í gbọ́ràn. Wọ́n ló tó lóde. Wọ́n lódindi àgbàlagbò kì í gbọ́ràn, wọ́n ti lu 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 lu.
Ó tún sọ pé màá fún ẹ ní mórò níwájú ọmọ ẹ̀ sìn, màá fún ẹ ní mórò níwájú ọmọ
Olórí ẹbí, olórí ẹbí, ẹ jẹ́ kí n ṣe example.
Níwájú àwọn ọmọ ẹ̀ sìn.
Tó bá fẹ́ fún ẹran ní oúnjẹ, báwo náà ṣe máa ń ṣe ẹran?
Lúlù náà ni.
Ẹ̀hẹ́n, alẹ́ ẹran lè yàn.
Ah, ẹ má jẹ́ sọ̀rọ̀ mọ́gbà yẹn, ọ̀rọ̀ ti sọ̀rọ̀.
Wọ́n ní yàn kì í gbọ́ràn.
Ta ni ẹjọ́ nígbà tá a wà ní primary school gbà yẹn, tá wọ́n sọ pé ewúrẹ́, ẹjọ́ kí ta ló máa sọ pé
Ewúrẹ́ jẹ́ran ilé tó máa ń jìyà púpọ̀.
Ilé tó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀ nítorí àìgbọràn rẹ̀.
Wọ́n bá ti na ewúrẹ́, á tún padà síbi tí tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́.
Ẹ má ẹran aláìgbọràn.
Bàbá Mohbad wá gbọ́, má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn.
Olórí ẹbí, olórí ẹbí, Olórí ẹbí, advice ẹ̀ fún Làgàtà yẹn.
Ayérayé nínú ayérayé.
Bàbá Mohbad jẹ́ ewúrẹ́.
Ẹ sọ lọ. Làgàtà ti wà yín báyìí.
Hold on. Joseph Alọ́ba jẹ́ ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀. Tán bá ti na jòòsì, á tún padà síbi tí gúrẹ́sì sọ pé ó ti wà lẹ́ẹ̀kan.
Náà bọ̀dá láti tó máa ń jìyà púpọ̀ lọ́wọ́ gùrẹ́sì.
Ok, Joseph Alọ́ba jẹ́ Alọ́ba jẹ́ ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀ lọ́wọ́ gùrẹ́sì.
Àìgbọràn rẹ̀.
Tí gùrẹ́sì bá ti nà, á tún padà síbi tí tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí ìjòsí, ẹran aláìgbọràn.
Aláìgbọràn làwọn ẹ̀kọ́ fomi lò.
Jòsí Alọ́ba jẹ́ ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀.
A máa ṣèwé fún a máa ṣèwé fún Gùrẹ́sì àtijọ́ frame.
Tó bá ti nà jò tí gùrẹ́sì bá ti nà jòsí. Ẹjọ́ ẹjẹ́ mo kid boss, mo ní kid boss damlog má bẹ̀jà o. Jòsí Alọ́ba jẹ́ ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀. Tí wọ́n bá tí gùrẹ́sì bá ti nà jòsí, á tún padà síbi tí tó ti jìyà lẹ́ẹ̀kan. Gùrẹ́sì
Lẹ́ẹ̀kan ẹ̀yin ọmọdé ẹ̀.
Joseph Alọ́ba wá gbọ́, máyà ẹlẹ́wúrẹ́, whatever, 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 eskelebe tí èlélẹ̀.
Wàláì, kọfí àlọ́ fẹ́ kọfí lè fẹ́ pokùnso lè ní tàbọ́là tó bá jáde. Kọfí ẹkún, afẹ́ kó sun ẹkún ni o, afẹ́ kó sun ẹkún, sun ẹ̀jẹ̀.
Wọ́n mọ̀ pé tó bá ti mú bàbá báyìí, wọ́n máa ya wèrè, wọ́n máa ya wèrè sórí ìkànnì ni tó bá ti mú bàbá.
Afẹ́ kó tún ké. Afẹ́ kó tún yàwó ìlú tàtẹ̀yìnwá lọ ni o.
Sister Debbie kò sunkún o, ó wà níbi tó wà báyìí o, kò sunkún o. Ó tún ṣépè fún Làgàtà ni o. Wọ́n tún rò fún Làgàtà mọ́rọ̀ ni o.
Kò tiẹ̀ tí ì ráyè tiwa báyìí, àwọn ajá ẹ̀ ló máa screen record. Wọ́n máa gbé screen record lọ fún lálẹ́.
Ẹkún náà ni òun náà nǹkan tó máa
Olórí ẹbí, Ẹ continue nǹkan tẹ́ ẹ sọ fún Làgàtà.
Màmá sí ẹ̀ńtẹ́ pé wà ń báyìí. Ó wà mí báyìí.
Làgàtà ti wà yín báyìí.
Etí kan bí tó wà, etí kan bí báyìí ló máa kó wọn bí dákú má fi mí báyìí.
So Lagata, kò sí bó ṣe lè avoid bàbá Mohbad tó ní kọlu bàbá Mohbad last last. Kọ sílẹ̀, kó forúkọ mi sí. Wàá sì fún bàbá Mohbad jẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀ because wọ́n máa provoke ẹ. Àwọn people yìí wọ́n máa tempt ẹ gan, wọ́n máa da orí ẹrú, wọ́n á drag ẹ. Wo, èmi gan sọjú títí ẹ lọ, mo sọjú títí ẹ lọ, mo sọjú pé mi ò ní drag bàbá Mohbad. Ṣé o mọ̀ pé bó ṣe close mọ́ bàbá Mohbad, bẹ́ẹ̀ lèmi náà close mọ́. Èmi ò kàn record ẹ̀, mi ò record ẹ̀ bí pé mi àti òun sọ̀rọ̀ kí mo fẹ́ bá sọ. Ọmọọṣẹ́ mi ni nà, mi ò ráyè kí n máa bá ọmọọṣẹ́ mi ò ráyè gbogbo yẹn. Torí ẹ̀ lẹ̀ ṣe rí conversation wa kankan ń ta. Mi ò ráyè, mi ò ráyè. Tí n bá kàn ní ìdí ẹ̀ pé kó lọ sí studio ni mo kàn máa pè é pé Josie, lọ bá wọn ní studio, kán lọ record ẹ̀, á wò bóyá a máa sign ẹ̀. Tá a bá ní sign ẹ̀, mi kàn máa pè ní, màá dẹ̀ send owó mọ́tò sí, ó máa sáré lọ ni. Ṣe bó ń lo.
Àìsàn máa ń fún ṣètò lórí mọ́tò ni.
Ibi tó tún ibi tó bọ̀dá láti ibi tó tún ya kíní, wọ́n ní kó wá jẹun, ó tún mú ni lọ́wọ́ àbáwọn ṣe sọ. Wọ́n á ní kó wọ́n á pè é, ọ̀gá ẹ̀ á pè é pé kó máa bọ̀, ọ̀gá ẹ̀ ló máa ṣèdọ̀wọ́ mọ́tò ṣẹ̀, wọ́n á tún gbé girlfriend dání, ọ̀gá ẹ̀ á tún máa ṣènáwó girlfriend àlè tó tún gbé dání, imagine.
Èmi mo tún máa lọ́ọ̀jì wọn sótẹ́ẹ̀lì.
Ẹ jòsí.
Èmi mo tún sanwó òtẹ́ẹ̀lì.
Ah!
Èmi mo tún sanwó òtẹ́ẹ̀lì, mi mò ń san. Ẹni kó bọ́ta kó wọn lè dìbọ́ǹkì mi. Èmi ò ń parọ́. Mi ò sanwó má.
Uncle Lati.
Ẹnìkan ló lọ pé jẹ́ fún certificate.
Wọn ò dúró ṣe freedom King Sam. Wọn ò dúró wọn ò dúró ṣe freedom.
Ìgbà tó dúró parí iṣẹ́ kọ́.
Ẹ
Wọn ò dúró parí iṣẹ́.
Ó parí iṣẹ́ náà.
Damlog, ṣé mo rin àwọn bébì?
Drop out. Drop out.
Josi ṣá dúdú.
Ẹ ká sọ gbogbo ilé o.
Turu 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 jòsí ṣá turu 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 jòsí ṣá
Josi ṣá Josi ṣá. The twins, welcome.
Iṣẹ́ wa pa kid boss.
Ẹ hold on, ẹ hold on.
gúrẹ́sì ṣá tere tere tere.
Damlog, hold on jọ. Ẹ the things.
Sà, ẹ ká sọ sà.
Tẹ wá pa.
Wà á kó ètò akúwájú o.
Àwa ni.
Ẹ dẹ̀ akó oríire àná sà.
Àwa ni ọ.
Ẹ̀sà, ẹ pẹ́ fún wa sà o, àwọn máa rí yín bá gbogbo ìgbà lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ bá wa power tap, ẹ bá wa power tap.
Adẹ̀kú gbogbo Adẹ̀kú gbogbo èyí tó lọ yìí, Ọlọ́run á túbọ̀ máa bá mi máa gbé yín lékè ní lágbára Ọlọ́run.
Torí voice note wa náà ń lò látẹ̀kọ́, ẹ bá wa power tap kan tó sọ̀rọ̀ the twins.
Má
Mama tí jọ mute now.
Èmi tí mo ti power tap, gbogbo àmì ti kán.
Ẹ
No, ìgbà tí màmá tí ní kí n power tap, mo lè mi mú power tap láti ẹ̀kan.
Thank you jàre.
Ẹ ra sà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé.
Hold on na Lovala, jẹ́ kí the music sọ̀rọ̀ tán. Ṣé ẹ ti ṣe tán?
The twins, ah.
The twins.
The twins ni, kò ń ṣe the muse ni òun olórí ẹbí iṣẹ́ tó mọ́ kọ́ mi láti jọjọ ẹ̀.
Mo mọ, mo ṣe mistake ní the slip of tongue, the twins.
The ìyá àbèjì, ìyá àbèjì.
Okay, ìyá àbèjì ni.
Okay.
Ẹ okay, ẹbí ìbejì.
Yes, na mo ní ìbejì.
Ah, ó ti easy fún mi gba ìyá àbèjì. Ìtumọ̀ the twins nìyẹn.
Ẹ̀hẹ́n.
Okay, ó ṣe yé mi sí.
Torí ọ̀rọ̀ girlfriend Làgàtà ìtẹ̀lé mi tí ẹ̀ ṣe gòkè.
Ó yá, kí ló ṣẹlẹ̀ o? Ẹ já wa sí i.
Ah, olórí ẹbí, èmi ò mọ bẹ́ẹ̀ obìnrin mọ̀ ṣe é ní tìjú. Ọkùnrin tó ti filẹ̀, tó tún ti lọ fẹ́ lòmíì, wọ́n wá pè é kó wá bọkùnrin yẹn jẹ́. Ó tiẹ̀ rò pé kò sí bóyá lè sọ pé òun ní àṣírí Làgàtà lọ́wọ́. Làgàtà náà máa yìí ní bíi secret ẹ̀mí lọ́wọ́ lóríṣiríṣi. Bí bó ṣe bọ́ta lé bó wá ń rojọ́ sí kí Làgàtà náà wá bọ́ta, kó bẹ̀ sí wá máa gbọ́ wọn oríṣiríṣi. Wọn á ní Làgàtà obìnrin ni, ó ti ń ṣe bí obìnrin. So kọ́lọ́hún ṣàánú wa, kọ́lọ́hún gbà wá lọ́wọ́ wọn. Wùn mí, ọwọ́ Wùnmí ti fẹ́ bayé jẹ́, kó tó bayé jẹ́ bí káwọn lọ bá pa ọgbọ́n wọn Wùnmí dànù báyìí, àbí ká dé má sọ wọn ọmọ wa Wùnmí mọ́.
Ọ̀rọ̀ voice note yẹn la fẹ́ máa sọ, a fẹ́ máa sọ̀rọ̀. A fẹ́ máa sọ̀rọ̀ obìnrin yẹn. Ẹ ti yóò yẹ kẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn pé kò sí lára àwọn obìnrin alálùbáríkà ṣẹ̀gẹ́.
Yes o.
Tó ọ̀rọ̀ ẹ̀ ò yẹ kó lọ fàǹbì. Voice note ibi tí wọ́n ti sọ bàbá di baby ṣá dúdú dúdú.
Ok, ibi tí bàbá ti fẹ́ gba ẹ̀kọ́ tí research.
Oh, ẹ gbogbo ẹ̀, let the world know how they
Ó fẹ́ gbà kọ́ o.
Bàbá yẹn ti gbà tipẹ́tipẹ́.
Twins. Ó fẹ́ gbà kọ́, ó gbà ní o.
Ẹ wá Mo ti gba original o, mo ti gba original o. Ìyẹn mi ò play.
Ẹ jẹ́ àgbọ̀ bàbá, ẹ jẹ́ ká ganu sí.
Ẹ tiẹ̀ gbọ́ náà.
Ganu sí, ganu sí.
Gbọ́ná, Kid Boss, Kid Boss.
Yes, sir. Yes, sir.
Ó mọ bó ṣe ń stream record now.
Yes.
Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run, mò ń bọ̀ o. Di tatu ni o, Damlog. Ó mọ bó ṣe ń stream record now. Damlog.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Á dáa fún ẹ. Àṣé ẹ ọmọ tó máa ń gbọ́ lẹ́yìn kọfí yẹn, àṣé kò ní 2025 kéèyàn máa mọ bó ṣe ń stream record. Kí ló kọ ọmọ tó máa ń búyàn sexy type àbí kí ló
Ah ah, mi ò ní mo screen record. Boss, boss,
Sexy, sexy ugly.
Ugly girl, ugly girl.
Ẹ very ugly tó wà tí ò tiẹ̀ nídìí, very ugly.
Ó wọ pyjamas fún birthday.
Ó ṣe ń fẹ́ kọ́ bọ́ ṣe ń stream record lánàá.
Ah ah.
Wọ́n wá ń kọ́, àbí?
Ẹ ó wá ní mọ̀mí kọfí, ẹ máa kọ́ mi bọ́ ṣe ń stream record.
Illiterate dey
Kò lè mọ̀.
Ìyẹn ní bọ̀dá láti Ìyẹn ní bọ̀dá láti ìyẹn ní platform tó wà educated ní platform tó wà learning.
Tó wà educated, á dáa fún ẹ. Tó dẹ̀ ń bú èmi.
Ìyẹn ní learning platform.
Ṣé ẹ rí i? Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé tẹ bá rí àwọn ẹlòmíì nínú àwọn tẹ́ ẹ̀ bá jà yìí, Ọlọ́run àlàyé ń gbọ́, ẹ máa síntọ́ sí wọn lára even in real life. And a lè máa rí àrítọ́ka sí àwọn nǹkan mẹ́yẹn pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe. We can a lè rí báwọn èèyàn bó ṣe rí gangan.
Mi ò mi ò mọ̀ pé obìnrin kan sì lè wà ní 2025 kó má mọ̀ bọ́ yẹn stream record.
I tell you, Ẹ máa bẹ́tọ́ sẹ́lòmíì lára sẹ́ẹ̀ tẹ́ bá rí real life. Torí ẹ̀ ní energy wa, gbogbo strength wa kò yẹ kó máa lọ fún àwọn yẹn at all times.
Ẹ mọ̀ pé ìyẹn ti fi gbogbo life ẹ̀ bẹ́ẹ̀bú ni. Èébú nìkan ló mọ̀.
No, wọn
Èébú nìkan kó búyàn kó rárá bú.
Olóṣì kọfí olóṣì kọfí á dẹ̀ máa bú èmi. Àwọn illiterate ló kó jọ sórí panelist gbé nǹkan tí mo kà tó fi ń bú mi jọ́ kìíní àná ní kí n tiẹ̀ kọ wọ́ọ̀dù mẹ́rin fún kan nù wọn kí gbogbo wọn kà á wò bóyá lè rí kà.
Uncle Lati. Data so wá pọ̀ lórúkọ wọn. We are data mate.
Bóyá wọ́n lè rí kà, àwọn yẹn á rí kà.
Tá a bá kí tí àbájọ kí ń ra data.
Ẹni tó yẹ pé kò mọ bóyá stream record, òwò rò pé gbogbo fóònù ló lè stream record ni. Ah, mo gbọ́ ọmọ mi kọfí, ẹ máa kọ́ mi mọ́ ṣe ń stream record, ẹ máa kọ́ mi mọ́ ṣe ń stream record ní 2025.
Òpònú. Ah, ẹ gbà mí. Ẹ ti rí ọpẹ́lọpẹ́ data.
Ọmọ tó bí lánàá gan-an tó yẹn screen record.
Ọlọ́run gba data mate tó bá ṣe data, kí ni irú ṣé level náà ní ni àbí standard? I don't know. They don't even, ah, ọmọ ẹ wo àwọn kan wà tá à ní máa bá, tá à ní máa sọ̀rọ̀ wọn.
Tí wọn ò lọ́pọlọ.
Jẹ́rú yẹn ni wọ́n fẹ́ kémi lọ máa waste time kí máa dá wọn, kí máa play show wọn. Ẹ mọ̀ pé nǹkan tó ń wá ni kéèyàn máa play show wọn bí báyìí.
Kò ń ṣe pride, please.
Yes.
Ẹ.
Tó jáde a ti jáde fún yín gidi gan, ta ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tínú wọn inú wọn dùn.
Ó ga ọ Sexy me. O mọ bọ́ yẹn sí record.
Ẹ jọ bọ̀bọ̀ tó ń bá yín ṣe life yẹn.
O dẹ̀ ń bèèbú láti jọjọ, orí ẹ̀ ti dàrú.
Ẹ jọ Tálẹ́ni náà nà Daddy Mohbad.
Èmi tí mi ò kàwé, mo ò mi lọ béèrè pé bọ́ yẹn ń stream record o. Ìwọ rò pé gbogbo fóònù ló lè stream record. Bóyá tọ́nà sọ́bẹ̀ ní fóònù tó ń lò, o dẹ̀ ní kán kọ́ ẹ bọ́ yẹn ń stream record. Ẹ̀yìn kọfí náà, kí ni wọ́n ń kọ́ yẹn náà lánàá? Màá rántí títí ẹ torí mi ì stream record yín.
Ẹ ta ni pa yín yẹn?
Ẹ kọfí náà, ìwọ náà bó ṣe ní o kàwé tó, o sọ fóònù nù, o mọ̀ pé wọ́n lè ṣe find me, o mọ̀ pé wọ́n lè ṣe backup lé fóònù, wípé tí fóònù yìí bá sọnù, kí fóònù yìí sọnù bó ṣe wà yìí, màá fi ìkejì wa. Ìwọ náà ò tún mọ̀ pé wọ́n lè register fóònù, ò tún mọ̀ bọ́ yẹn ń register fóònù.
Bruh.
Kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ bẹ́ẹ̀bù nìkan lẹ mọ̀.
Ṣé ti rí?
Kọfí ò mọ táyé ń save sórí Google.
Kò mọ wá, ṣé wọn náà gbọ́ngbà tó ń kọ́ lánàá?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Nígbà tó ń kọ́ lánàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ kọfí náà tó lóun
Ọ̀ ń kọ lórí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò mọ bọ́ yẹn ń backup fóònù.
Gbà
Ó sọ fóònù ẹ̀ nù lánàá, kò lè wá fóònù ẹ̀, kò mọ̀ pé tí fóònù bá sọnù, èèyàn sì lè wá. Kò mọ̀.
Ṣé ti rí? Ṣé ti ráwọn tá máa ń tá máa ń
Kò mọ̀ rárá. Wọ́n ṣẹ̀ ń kọ́ òun náà lánàá ni. Prince yẹn ló ń kọ ìyẹn, ló gùnkè, ló wá ṣàánú ẹ̀ nígbà tó ti fẹ́ para ẹ̀ lórí pé ó sọ fóònù nù. Kò mọ wọ́n yẹn ń wá fóònù, kò mọ̀ pé o lè fi fóònù yìí wá fóònù míì ìkejì ẹ̀, find my phone. Àbí wo mọ̀?
Ó rò bó ti sọ nìyẹn.
Àbí Kid Boss, àwọn ò mọ̀ kàn ṣe bẹ́ẹ̀, ìwọ tó wà Nàìjíríà
I of course I do.
Tó máa track fóònù ẹ mọ́lẹ̀.
To máa track phone, yes. Ah, sure. Ṣé ti rí bẹ́ẹ̀?
Kò mọ̀.
Ní bá sọ pé ká máa ká
Kò mọ̀.
Brother ti ordinary AirPod, tí AirPod bá sọnù, ẹni àwọn tó bá lo iPhone, ẹ lè track AirPod yẹn anywhere tó bá wà, ó
má máa
Dáadáa.
máa sọ ibi tó wà fún yín.
Dáadáa.
Yes now, your iWatch.
Ordinary AirPod.
Ah, sure.
Check your phone. Kí ni kí n check?
Ó ga o.
Ọ̀rẹ́ check fóònù yín.
Ẹ check fóònù o. Àwọn eléyìí, wọn ọ̀nà gàlà, wọn ọ̀nà gàmú ṣòro, wọ́n gbé ládà ni o, ládà ni wọ́n gùn.
Jókòó tì wọ́n.
Wá sọ. Wo eré ló dàbí ọmọ ọ̀dọ̀, ó dàbí ọmọ ọ̀dọ̀ ọ̀hún, ó look unkept, bí ẹni tí tó ti diagnose pé disease kan dà á láàmú yẹn, ìtàn pè ní sexy me yẹn. Ó look unkept. Ẹ wo ìmúra, ẹ wo aṣọ tó wọ̀ ńjọ́ tó ń ṣe birthday. Ojúgbà mi tì, ó tì mí lójú gan. Wọn ò tún lè ra aṣọ fún ẹ lórí platform tó wà, wọn ò lè dá wà.
Pyjamas ló wọ̀, brother àti pyjamas.
Ẹ wá aṣọ tó lọ wọ̀ níjọ́ birthday.
Pyjamas ló wọ̀.
Ó gba ojúgbà mi tì gan o.
Àwọn tẹ́ pé ogun
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbẹ́ lómi wọlé. Ẹ ta ló ti
No, ẹ fẹ́ play nǹkan ni.
ogun ìdílé ni wọ́n fi ń sọ̀rọ̀ ní lórí ayélujára. Ìṣòro tó ń tẹ̀lé wọn ó ju nǹkan míì lọ, ẹ̀ nílé sọ́tọ̀.
Kéèyàn wá sọ pé ní 2025 mo ṣe ń kọ́ bọ́ ti fẹ́ stream record.
Wàláì.
I tell you what they are facing.
Lu jára wọn yìí.
Tẹ bá ń gbọ́, ìmíì ti gbọ́jọ́ kú ẹ̀ bó ṣe wà yẹn, ìmíì lóògùn for wọ́n máa lóògùn for the rest of their life. But when they come out, yes.
Kid Boss. WhatsApp, brother tí WhatsApp tó ti wá sọ ayédèrò débi pé kò sí nǹkan tó bá ń wá lórí AI Meta lórí WhatsApp, anything tó bá béèrè lọ́wọ́ ẹ̀ yóò tún sọ fún wọn bí àwọn ọmọ yẹn náà Kọ́ ẹ̀ tó máa gbọ́.
Èmi mo ti sọ ń bí ṣe mo ti mo ti sọ ń bí rí. Kọ́kọ́ yè déédéé máa ṣe wèrè lásán, kọ́ máa kàwé, kọ́ máa béèrè ìbéèrè, kọ́ máa kọ̀ pé wọ́n ò múyàn sí. Eh?
Àbí?
When you see them in real life, you be like, "What? Ṣẹ́ni tí mo ti ń waste energy mi lé lórí leléyìí?"
Kọfí tó pera ẹ̀ ní tíṣà, o ò mọ bọ́ yẹn ń wá fóònù, o ò mọ̀ pé fóònù o ò ní ẹ̀, o wọ́n ẹ̀ láì tẹ́ pé o lè fi fóònù kan wá fóònù.
Because they are rigid in thinking, they are rigid in, they don't want to learn. Èyí tí wọ́n ti mọ̀ ni wọ́n ti mọ̀. Wọn ò fẹ́
Ṣáwọn disable ní mọ́mí kan fi ń kọ́ ni?
Wọn ò fẹ́ spread.
Ṣáwọn disable ló ń kọ́ ni? Àwọn ló ń kọ́?
Àwọn special students náà ló máa
Ṣáwọn disable ló ń kọ́? Ok.
Bóyá àwọn tíṣà tó máa ń wà nínú àlẹ́ ilé uncompleted building tó máa ń lo ilé onílé fi ṣe tíṣà fáwọn ọmọ, A for apple, D for dog, E for elephant, D for delta. Àwọn ni àwọn ọmọ jẹ́lósinmi tó máa lọ.
They will not learn. Wọn ò dẹ̀ fẹ́ tún learn náà. You don't know that ó lọ fà learning is a tí wàá fi jáde láyé, ó máa kọ́ lọ ni.
But no, they are just, ah, ọmọ, I don't know. Ẹ wò, ṣé ká wá nǹkan mi ṣe ni àbí ká ṣe máa sọ̀rọ̀ lọ?
Àwa nǹkan mi ṣe òbí ta orí ọwọ́ yẹn la wà o.
Cause I don't know. So ẹ mọ̀ pé ẹ̀ ń advice Làgàtà lọ lẹ́ẹ̀kan pé ìzídà kan jáde, gbémi náà dẹ̀ ṣe sọ ìzídà kí Làgàtà let them hear more, more, more and more until they can hear no more.
Wọn ò ní fi lọ́rùn Wọn ò ní fi lọ́rùn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àṣà ni.